Sí Nàìjíríà due to foreign exchange policy. Ẹni tí yóò soríire ń bàdàn, orí ibú ni ó gbé kúrò níbi tó wà tẹ́lẹ̀. Ó ti wá di géènì orílẹ̀-èdè Ghana. Ṣébi tọmọ ẹranko ọ̀bàjẹ́, ọmọdé ò ní jẹran tó dùn. Bí tẹnìkan ò bá bàjẹ́, ẹlòmíì ò lè dà. Orílẹ̀-èdè yìí ti ṣubú, kò sí ọ̀nà láti dìde, àyàfi kí wọ́n fún wa lómìnira tiwa, kí wọ́n fún wa ní Yorùbá Nation. Kàkà kí gbogbo nǹkan ó tù kọ́dẹ̀ kọ́bà ṣe nílé lójoojúmọ́ bí ewé akíka. Oníyàwó kan ò rówó gẹrí, ẹni ó bímọ méjì mẹ́ta àti jẹun adógún, owó iléèwé di wàhálà. Akẹ́kọ̀ọ́ gboyè nílé ẹ̀kọ́ gíga, wọn ò sì ríṣẹ́ ṣe. Ìgbéyàwó dìbẹ̀rù sọ́kàn ọ̀dọ́ tó ti dín fún márèèjì, ìsọkùnrin ìsọkùnrin.
Mo kí ẹ̀yin olólùfẹ́ Àkàndá Ọ̀rọ̀ Awíkonko pé sẹ́ẹ̀ bínú.
Ẹni ńgbọ̀ bá rántí owó ilé, tó rántí owó ọdẹ, tó rántí owó aṣọ ẹbí, ńgbà náwó bá.
Àfàìmọ̀ kọ́mọ́já wọn tá à ń sọ̀rọ̀ sí ni wọ́n ń sà sí wa.
Kàn owó kẹrosíìnì.
Àwọn ìjọba yín, àwọn ìjọba wa.
Owó gáàsì, ara ń jẹ́ lé.
Láì dènà pẹnu, gẹ́gẹ́ bí nǹkan tí mo ń bá bọ̀. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní Ìgàngàn, mo ló ń pe gbogbo ọmọ Yorùbá sí àjọ tó nírònú. Ó jí wa padà kúrò nínú oorun wa. Ó jẹ́ ká mọ̀ wípé kò sí ẹni tó wà fún wa bí kì í ṣe pé ká wà fúnra wa. Nígbà tí mo ṣètò lánàá tí mo sọ̀rọ̀ nípa rẹ̀, mo jẹ́ kó yé wa àwọn nǹkan tá a lè ṣe, àwọn ọ̀nà tá a lè gbà tá a fi máa kúrò nínú oko ẹrú ibi tá a wà yìí. Ìdí ni pé àwọn Fúlàní tí wọ́n bá wa jà yìí, wọ́n mẹ́ẹ̀ni wa. Èròǹgbà wọn ni wípé wọ́n fẹ́ gbalẹ̀ wa. Ǹjẹ́ ká yọ̀ǹda ilẹ̀ wa fún wọn, káwo kúkú máa lọ Nìjẹ́ àbí ká máa lọ sí Cameroon? Látijọ́ yìí la ti ń pariwo pé ogun ń bọ̀, ogun ń bọ̀, ogun ń bọ̀, Fúlàní ń bẹ nínú igbó wa, Fúlàní ń bẹ nínú igbó wa. Ìyá kọ̀ọ̀kan mi lẹ̀ ń kọ́ sí i. Ìbéèrè tí mò ń béèrè lọ́wọ́ àwọn ará Gàngàn ò ní wípé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, tíjó tayọ̀ tí í ṣèdín ni wọ́n fi pàdé àwọn olóṣèlú nígbà tí wọ́n múra fún election local government, ìdìbò ìjọba ìbílẹ̀ tí ò lóore tí yóò sára ìlú, ìdìbò ìjọba ìbílẹ̀ tọkàn dàbí ẹni pé wọ́n kàn bá àwọn èèyàn kan wáṣẹ́ tí wọ́n máa gba salary lásán ni, because local government wa, local government yín, local government rẹ kò yàtọ̀ sí itẹ́ òkú, because kò sí nǹkan kan tí wọ́n ń ṣe local government lẹ́yìn káwọn èèyàn ó débẹ̀ kí wọ́n kàn jókòó, àwọn tó bá láǹfààní àti rojọ́ ẹlẹ́jọ́ kí wọ́n rò ó, yàtọ̀ sí àwọn tó wá fẹ́ book wedding, báwọn fẹ́ ṣègbéyàwó, registry. Iṣẹ́ tí wọ́n ṣe local government inú. Kò síṣẹ́ kankan nípa ààbò ìlú, kò síṣẹ́ kankan nípa ìdàgbàsókè ìlú, kò síṣẹ́ kankan nípa nǹkan amáyédẹrùn tó lè mú ìlú gòkè àgbà ní local government wa, ní local government yín. Dẹ́ kí ló dé tá a wá ń jà nítorí tiwọn? Kí ló dé tá a mọ nǹkan tó kàn? Kí ló dé tá à ń ṣe bí ẹni wípé àríbípa ni wá anytime tá a bá ti ráwọn olóṣèlú? Àkàndá ní Ìgàngàn ní àná tí nǹkan ṣẹlẹ̀ yìí, ọ̀pọ̀ ìdílé tọkàn lọ́mọ̀ ìlú Ìgàngán kan gbẹ́rẹ́gbẹ́rẹ́ látàárọ̀ àná títí dalẹ́ àná. Lẹ́yìn kí Ṣèyí Mákindé ó ránṣẹ́ ìbánikẹ́dùn, Ọ̀ṣínbàjò ló ránṣẹ́ ìbánikẹ́dùn ni, àbí Buhari, àbí Bọ́lá Ahmed Tinubu, àbí ọ̀gbẹ́ni Rauf Arẹ́gbẹ́ṣọlá? Tọrẹ́nu rẹ̀ ń dín kàrà, ó ń dín dùndú lélẹ̀, tó túmọ̀ sí wípé àwa fúnra lára wa lágbèjà ara wa, lágbára wa lẹ̀. Bí bẹ́ẹ̀ kọ́, wọ́n pa wá tán o.
Tó bá jẹ́ orí ariwo náà la ṣe wà, ṣé ẹ rí o, ṣé ẹ rí o, wọ́n ń pa wá o, wọ́n ń jólé wa o, tó bá jẹ́ yẹn la fẹ́ tẹ̀bàtì, honestly, wọ́n pa wá tán, tàbí kí wọ́n lé wa kúrò nílé, ká máa gbókèrè wo ìlú wa lọ́ọ̀kan. The best option, ọ̀nà àbáyọ kan ṣoṣo, òun náà ni wípé irin la fi gérin. Bí wọn ò bá wọn kún, káwa náà má gbà láàbọ̀. Wọ́n ń bú yẹ, wọ́n ń bú babẹ, ọlọ́jọ́ kú rẹ̀ ò tí ì pé, ọjọ́ kú rẹ̀ ti pé, ọ̀ ń yẹ ni. Lẹ́lẹ́ tó túmọ̀ sí wípé kájọ gbéná wojú ara wa, kájọ máa ṣọdẹ ilé wa, kájọ máa ṣọdẹ ìlú wa, kí gbogbo wọ́jọ bọ́gbó bí ìgbà tá a fẹ́ dẹ̀gbẹ́, tá a fẹ́ dẹ̀gbẹ́ ẹ̀rùn. Bẹ́yìn náà ṣe rí lásìkò ẹ̀rùn, gbogbo àwọn tọ́jọ́ dẹ wọ́n sara wọn jọ, á ti wogbó tó tóbi tá a mọ̀ páwọn ẹranko ń bẹ nú ẹ̀. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni ká ṣe dẹ̀gbẹ́ àwọn ẹni bí yìí. Ẹ̀kíní kẹ́bẹ, ẹ̀kejì kẹ́bẹ, ẹlẹ́ẹ̀kẹta kẹ́bẹ, ó ti ń di àìmọye ìgbà. Wọ́n tiẹ̀ ti wá sọ Ìgàngàn because ó dàbí ẹni pé wọ́n ti míìnì ẹ̀ pé àwọn gba Ìgàngàn máwọn tí ń bẹ ń bẹ̀ lọ́wọ́, máwọn ọmọ onílẹ̀ lọ́wọ́. Ìgàngán yìí náà lólóyè Sunday Igboho lọ́njọ́ ní tán fi lé Sẹ́ríkí kò ń bẹ̀. Sẹ́ríkí tí ó yẹ kéégún ẹ̀ ọ́ sẹ́yọ mọ́ pẹ̀lú àrọmọdọ́mọ rẹ̀. Mo gbọ́ wípé wẹ́rẹ́wẹ́rẹ́ làwọn mọ̀lẹ́bí ẹ̀ tó ń padà wá sí Gàngàn. Now, ṣé a kàn máa pariwo, record fídíò, fi voice note ránṣẹ́, wọ́n ti fẹ́ gbalẹ̀ Yorùbá o, wọ́n ti gbalẹ̀ Yorùbá tán o? Àìmọye ìgbà láti sọ fún wa wípé anything tíran Yorùbá bá fẹ́ ṣe, ẹ má jẹ́ aṣọ ọ̀tá mọ́. Araṣọ ogóje àìhàn yẹn gbẹ̀fà, iye aṣọ ti tán. Ńgbà araṣọ ogóje tá a fi hàn yẹn gbèje, tá a níjọ́ 7 òní láfàṣọ ọ̀hún jó, iye aṣọ ti tán. Oore òjijì, oore ìyàlẹ́nu oní máa ń dùn mọ́ èèyàn nójú. N ó fún ọ lẹ́gbàá, kì í jẹ́ kẹ́gbàá ó níyì. Tó bá ti di níparí oṣù, má worry, màá fún ẹ ní ₦5,000. Yóò ti fọkàn sí. Tó o bá wá mú àdéhùn rẹ ṣẹ, tàbí yóò ti máa káyà sókè pé níparí oṣù ó yẹ kó o ti má déhùn rẹ ṣẹ. Ìwọ ò ṣe má sọ fún kó di parí oṣù kó ní mo wo làálàá rẹ gbà 10,000 rèé. Wáì táwa ò lè bọ́nú gbó tì wọ́n láì sọ fẹ́nìkan? Ẹ̀yin ará Gàngàn, ẹ̀yin ọkùnrin géńdékùnrin tí ń bẹ ní Gàngàn, are you telling me pé bí Gàngàn ṣe tóbi tó, kò sọ́mọ gànfẹ́? Are you telling me pé kò sọ́mọ ẹ̀yìn ọkọ̀ ní Gàngàn? Ṣé n tẹ́ ń fi dá mi lójú ni pé kò sí ọdẹ adẹ́gbó kankan ní Gàngàn? Ẹ̀ ń sọ fún mi o pé bí Gàngàn ṣe tóbi tó, kò sí vigilante ń bẹ̀, kò sáwọn ọdẹ òru ń bẹ̀. Tí wọ́n bá wà, kí ni ipa tí wọ́n ń kó, kí ni tí wọ́n ń sà? Àwọn èèyàn ń pariwo ẹni ẹlẹ́ni, ẹ kí Sunday Igboho lọ síbẹ̀, ẹ kí Sunday Igboho ti wà ń bẹ̀ fún kínni? Ìgbà tó wá ń jó ní ìṣe bẹ́ẹ̀ lẹ́ẹ̀ran ẹni tá ń bẹ tá ń rángùn rẹ̀ ń sẹ́. And again, kí ló dé tẹ̀ ní jẹ́kẹ́ni ẹlẹ́ni ó sinmi sákìkanjú kan lè dógun sẹ́ni? Àárọ̀ àná bí ṣẹlẹ̀ yẹn ti ṣẹlẹ̀, àwọn kan ti ń pè àkólóyè Sunday Igboho tètè máa lọ síbẹ̀. Mo ní ní kíni ẹ̀tọ́ yẹ pé kó tó délé níjẹta, òru ló máa fi wọlé. Because aago 10, aago 11 sì wà láàrin ọ̀nà. Lára àwọn mọ́tò tá a gbé lọ bàjẹ́ lójú ọ̀nà. Olóyè Sunday Igboho gẹ́gẹ́ bí adarí gidi, ó ń láti dúró dàwọn tó kù.
Àwọn tọ́nà wọn jìn tí wọ́n bá ti ń bá a lójú ọ̀nà, á ní kán mọ́ lọ́n tiwọn. Àbí ṣe gbogbo tójú ọdẹ bá rí ń gbó ni yóò délé ròyìn ni? Lójú ọ̀nà wa níjàmbá ọkọ̀ àsọfẹ́ nìkankan ni. Nígbà tá à ń lọ, orí ló káwọn èèyàn kan yọ, ọkọ̀ wọgbó. Ǹjẹ́ gbọ́ kẹ́nìkan kan sọ àsọ mélòó la fẹ́ sọ tá a bá délé? Ẹ̀dẹ̀ tún ẹ̀spẹ́ẹ̀tì kílẹ̀ ọmọ tá ìmọ̀lànà kó tún mórílé gàngàn. Bọ́ bá jẹ́yìn lẹ́bí, bọ́ bá jẹ́yìn níyàwó ẹ̀, bọ́ bá jẹ́yìn lọ́mọ ẹ̀, kílẹ̀ sọ? Ìfọ̀rọ̀rọ̀ rẹ ni wo ni díáfà lásán òbúra kan so ta ni ó fi ṣe sàárà? Ó ní bàbá ẹ̀yin náà fi sírò ara yín. Ohun tẹ́mi Àkàndá ń sọ ni wípé gbogbo àwa tá a jẹ́ géńdé ní gàngàn ní gbogbo ilẹ̀ Ìbàràpá, this is the high time fún wa láti jáde. Ẹ sinmi láti máa pèjọba, because ẹ pè wọ́n ní 1 million times, wọn ò ní dá wa lóhùn. Àwa lọ́kàn kọ̀ọ̀kan wọn o. Àwa ni wọ́n ń pa, wọn ò pa wọn o, wọn ò lè débi tí wọ́n wà o. Àwa ni wọ́n ń dáná sunlé wọn, wọn ò lè débi ilé tílé tí wọ́n wà. That means ẹlẹ́rù ní kọfẹ́ oníyà ní ọjà yìí tọ́pọ̀ ní Yorùbá wí láyé àtijọ́. No, oníyà ní ọjà gbogbo ẹ̀ láyé sí ni o. Tọrọ wo epo lọmọ aráyé bá nílá wọn ilá tẹ̀jẹ̀ wọ́n rìn sẹ́yìn ni. Ní kúkúrú èdè, gbogbo àwa tá a jẹ́ ọkùnrin pátápátá, ẹ̀jẹ̀ abọ́nù gbó. Òrèjò ń sá, ejò ń sá lọ̀rọ̀ àwọn Fúlàní. Bẹ́ẹ̀ bá ti dìde sí wọn, honestly, wọn ò ní sá lọ. Eku ni wọ́n, ajẹnifẹ́ni. Bọ́n bá ti jẹ́ wọ́n sá lọ díẹ̀, wọ́n fàtẹ́gùn sí, tátẹ́gùn bá ti fẹ́, wọ́n tó ń padà bọ̀. Ṣebí ilẹ̀ wa ni wọ́n wà? Ẹ dákun, ibo ni wọ́n lè sáré dé sán lè sáré tó bọ́n ni? Bẹ́ẹ̀ bá ṣe bẹ́ẹ̀, ṣé bẹ́yìn náà mọ ibi táwọn náà ń wà? Ilé wọn mélòó lẹ ti dáná sun? Ìyẹn wọn mélòó lẹ ti ṣe ń jàǹbá? Mo ní bóyá dẹ̀ lẹ́yìn mọ̀ wípé ṣẹlẹ̀ tí ń ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá, ó lọ́wọ́ ìjọba àpapọ̀ nú. APC ní àbí PDP? Onígbàgbọ́ wípé mò ń sáré rí sọ àbí? Because bí wàhálà àti rògbòdìyàn ṣe ń ṣẹlẹ̀ lókè ọya, inú ìjọba ò dùn sí pé kò ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá. Do you know oríṣiríṣi ọ̀nà làwọn oníjìbìtì ọlọ́jẹ̀lú wọ̀nyí ń sán kí Buhari ọmọ fi kú níbẹ̀ ní 2023? Do you know pé wọ́n fẹ́ kó jẹ́ life president, kó jẹ́ bẹ̀lẹ̀mí rẹ̀ ọ̀ bọ̀ sí? Ọgbọ́n wo ni wọ́n máa wá dá? Ọ̀nà wo ni wọ́n fẹ́ gbà? Wọ́n fẹ́ kí wàhálà ó ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, kí wọ́n wá kéde state of emergency. Ṣe mọ̀ pé East ọ̀rọ̀ gbọ́ lọ́wọ́ báyìí? Tí wàhálà yẹn bá ti ń pọ̀, kò sí nǹkan méjì, state of emergency náà máa kéde. Tán bá ti wá kéde ẹ̀, onílé ò ní lè lọlé, olóde ò ní lè jáde, àwa ní láǹfààní láti sọ̀rọ̀ nípa election. Èròǹgbà wọn ni wípé wàhálà yìí ká bí díẹ̀, ká ṣe ní mẹ̀bẹ̀mẹ̀yẹ títí di 2022, kí election ó súnmọ́, káwọn wàhálà yìí ó tó ṣẹlẹ̀. But unfortunately for them, ó wáyé now. Wọn ò dẹ̀ lè sún wa from now till then. Ibi tílẹ̀kùn ti mú wọn kanu. Ìta wàá ṣe náà ni wípé bá a bá ti polongo ẹ̀yìn rere Yorùbá Nation dẹ́ẹ̀kú lẹ́yìn mọ́jà wí lẹ́ẹ̀mejì tó fi darapọ̀ mọ́ wa. Bá a bá ti ń pe Yorùbá, ìwọ ni ọmọ bá wa parí nation. Kì í ṣe láti dẹ́rù bẹ nìkankan tàbí láti dáyà jẹ́ nìkankan, ṣùgbọ́n a fẹ́ gbà á. Iṣẹ́.
Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Èkìtì ti jẹ́ kó yé wa wípé ìṣẹ́ ń ṣẹ́ wa, ìyà ń jẹ wá, àwọn èèyàn ó ti sú wọn. Má foko mi sọ̀nà mọ́, ọjọ́ kan ní Yorùbá kọ́. We are no more interested in Nigeria, in one nation anymore. Ẹni ó bá fẹ́ jàre, àwọn sọ pé kó má lọ jàre rẹ o. Ọ̀kẹ̀hẹ̀ǹkẹ̀hẹ̀ òde ní tí kẹ̀hẹ́ wálé, ó dìgbà tán bá kàbùkù kí wọ́n tó ṣẹ́rí padà wálé, wọn ò ní wá rí léwọ̀ mọ́ ńgbà yẹn. So ntọ́sẹ̀lẹ̀ ní gàngàn, àìmọye ibi ló ti ń ṣẹlẹ̀ o. Ibo làwọn èèyàn ti rí ìbọn? Ìbọn pàtó tiwa tẹ́ ń wò yẹn náà, iṣẹ́ ńlá ni yóò ṣe. Ọlápátí ọ̀lápátí, kò sẹ́ni tó jẹ́gbà kan dojú ìbọn kọ òun. So ẹjẹ́ àṣẹ ní irin la fi gérin. Ìjọba àpapọ̀ mọ̀ nípa tí ń ṣẹlẹ̀. Nígbà tÁrẹ́gbẹ́ṣọlá máa sọ̀rọ̀, wọ́n sọ̀rọ̀ bí ayẹyẹ ọjọ́ ìbí ẹ̀, ó ń ṣe ayẹyẹ ọdún 64. Ó wá ní àwa táwọn agitate fún Yorùbá nation, fún Biafra, ó ní we are foolish, ó lópònú ni wá. Kí ló dé tọkọ Sẹ̀rífà fi sọ bẹ́ẹ̀? Wáyé tí bàbá Kàbírù fi sọ wípé òpònú ni wá, àwa lòpònú àbó ni? Ó ní a kàn agitate ni, àwo ti consequence ẹ̀. Ìyẹn ò ní pé àwo ntí yóò tì díẹ̀ yọ, ntí yóò tẹ̀yìn rẹ̀ yọ, pé àkíyèsí wípé ogun lè tibẹ̀ wá. Èmi wá ní kí n béèrè lọ́wọ́ ẹ̀ dọ́sí mi wípé anytime tẹ̀yàn bá ti ń béèrè ẹ̀tọ́ ẹ̀, ogun ló ń béèrè fún yẹn. Ọláàrò tàwọn ọmọdé, ẹjá béèrè lọ́wọ́ bàbá Kàbírù, sóun ro tọmọdé ńgbà tó wà nílé ìjọba? Àdẹ̀lé blame ẹ̀, òun ni minister of kílẹ̀ fi jẹ́ minister of interior, àbí báyìí òun ni minister of interior. Ó jalè títí tí ó kó ₦8 billion fún ọmọ rẹ̀ Kàbírù ńgbà tó wà ní gómìnà ọdún 4 àkọ́kọ́ nípínlẹ̀ Ọ̀ṣun, tó fi tablet tan àwọn èèyàn ìpínlẹ̀ Ọ̀ṣun jẹ, tó lòun sọ pọ́n mọ̀. Ọmọ rẹ̀ ló gbé contract fún. Sẹ̀rífàtì ìyàwó ẹ̀ oníran uniform fáwọn akẹ́kọ̀ọ́ ìpínlẹ̀ Ọ̀ṣun lọ́jẹ́ kan máa rán same uniform fún gbogbo student pátápátá, àti primary o àti secondary school. Kí wàá ní legacy Arẹ́gbẹ́ṣọlá tó fi lérò pé òun lè bá wa sọ̀rọ̀? Ọgbọ́n tí ń bẹ nínú erin tí ò wúlò, ọgbọ́n lásán ni. Kí lọ́gbọ́n tí ń bẹ nínú ẹ̀ tí ò fi tó pínlẹ̀ Ọ̀ṣun ṣe, tó fi bàjẹ́ ju bó ṣe wà tẹ́lẹ̀ lọ? Wọ́n ń pè wá lópònú, kó jáde sí gbangba kó wá pè wá lópònú bẹ́ẹ̀. Iléṣà ló ti sọ̀rọ̀. Kó jáde kó ní Iléṣà, kó fẹsẹ̀ rìn láàrin ìṣẹ́jú 5 péré, tán bá ní sọ lóko, kó wá fi kalọ̀ mímú. Ní kúkúrú èdè, nítorí àkókò, kò sí aṣíwájú kankan tá a ready láti gbọ́ràn sí lẹ́nu lọ́wọ́ tá a wà yìí, because time tó yẹ kán bá wa sọ̀rọ̀, wọn bá wa sọ, àti retí wọn títí àgbọ̀n kankan. Now, tá a bá sì mọ́wọ́ lẹ́rán, àwọn èèyàn máa finish wa o. Òótọ́ ọ̀rọ̀ tó dájú sáká ńlẹ̀ gbọ́ lẹ́nu mi yẹn. Mo sọ̀rọ̀ kan lánàá, mo ní tí wọn bá rí Ìbà Gani Adams láti jáde ta, mo ní á bẹ̀rẹ̀ campaign kan lónìí. Ọlọ́run ọba nìkan ní sọ̀rọ̀ tí kì í pòun ò ṣe bẹ́ẹ̀ mọ́. Àwọn èèyàn kan náà ń bẹ, adájọ́ mọ́tàsé ni wọ́n, asọ̀rọ̀mọ́yẹ̀ ni wọ́n, bọ́n bá sọnù ó yẹ ká wá wọn. Lára wọn lolóyè Sunday Igboho. Bó bá ti lóun ó ṣe nǹkan, yóò ṣe é. Nínú wọn lèmi Àkàndá wà. Campaign wo la fẹ́ bẹ̀rẹ̀?
Mo lálejò kan tó yẹ kí n ti dá lóhùn tipẹ́tipẹ́ torí àkókò, ṣùgbọ́n tí network ò jẹ́ kí n ráàyè dá wọn lóhùn níbi tó ti yẹ kí n ṣètò gan, lójú òpó tó ti yẹ kí n ṣètò gan tẹ́lẹ̀tẹ́lẹ̀. Á fún wọn láàyè ìṣẹ́jú 5 péré náà ni kí n tètè yọ̀ǹda wọn, torí pé ọ̀nà tí wọ́n ti wá ó jìn. Ká má fi tiwa dá tiwọn dúró ká tó wá launch campaign tá a fẹ́ launch lálẹ́ òní. Campaign nípa kínni, lórí ta ni, kíni tó ṣẹlẹ̀ tá a fẹ́ fi ṣe bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká lè jò mí ọmọ wọlé bọ̀ pápápá, ká sáré sọ̀rọ̀ láàrin ìṣẹ́jú 5 kí n sì yọ̀ǹda wọn kí wọ́n máa lọ.
Ní àròsẹ̀ ìwérọ́sẹ̀ ìfọ́sọ́, owó aṣọ iléèwé ń gbọ́ mọ́ bá dàgbà, owó ìwé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, láì ṣiṣẹ́ ilé gbére, látàrí orílẹ̀-èdè tí ọ̀rọ̀ gbọ́, látàrí ọrọ̀ ajé orílẹ̀-èdè tó ti dẹnu kọlẹ̀. Ìwọ náà mú bírò kan jẹ́ àjọ sí i. Ká sọ pé ọkọ àtìyàwó bímọ mẹ́ta, àwọn márùn-ún nìyẹn o. That means àwọn oúnjẹ márùn-ún, oúnjẹ òwúrọ̀, àwọn oúnjẹ márùn-ún fún ọ̀sán àti alẹ́, equals to 50 plates of food per day. Ká tiẹ̀ wá ní wọn ò jẹun tó jẹnu wọn lọ, ẹnìkankan wọn ò kọjá yìí, wọn ò ná kọjá ₦300 ní ìjókòó ẹ̀ẹ̀kan, because wọ́n gbọ́dọ̀ manage ẹni. Láyé àmàlà ₦100, òkèlè bíi mẹ́rin péré, ẹni òkèlè rẹ̀ bá tóbi, méjì péré ni yóò dá sí o. Láyé ẹran ₦200 tó jẹ́ pé ṣe ló fi díẹ̀ dúró gbó lọ, that is ₦4,500 lọ́jọ́ kan ṣoṣo. ₦4,500 times 30 ti ṣe oṣù kan ṣoṣo.
Yorùbá Nation the benefit apá kejì òun náà ni ẹ̀rọ ráńgbọ́ yẹn. Àlejò mi òdó ni wọ́n, wọn kì í ṣàìmọ̀ fólóko, ṣùgbọ́n níwọ̀nba àgbà tó jẹ́ wípé oríṣiríṣi èèyàn ní wá sórí ètò lójoojúmọ́, oríṣiríṣi èèyàn ní wò wá lójoojúmọ́, kó má dàbí àtàlẹ́ ní èmi ọ̀mọ́ rí o. Báwo ló ṣe mọ̀ pé gbogbo wa la mọ̀ wọ́n? Mọ́gbọ́n mọ́gbọ́n, ẹnìkan kì í gbẹnu ọlọ́kùnrin mọ́gàn. Ẹ dákun, ẹ bá wọn kí àwọn èèyàn wá ń lé.
Ẹ kú ilé o. Mo kí yín ní ọkùnrin, mo kí yín ní obìnrin, mo kí onílé, mo kí àlejò. Èmi ọmọ yín, ẹ̀gbọ́n yín, àbúrò yín, bàbá yín, ọba ìṣègùn àràbà ògbóni àgbáyé. Èmi náà ni mo tún wá síwájú yín ní àṣálẹ́ yìí. Ẹ kú ilé o.
Bẹ́ẹ̀ bá ti rí wọn lórí ètò yìí, ẹ ti mọ̀ wípé ìṣẹ̀ṣe là ń sọ̀rọ̀ nípa rẹ̀, torí pé ẹ̀sìn tí ń bẹ nílẹ̀ Yorùbá, oríṣiríṣi ẹ̀sìn ni. Kìrìsìtẹ́nì ń bẹ, mùsùlùmí ń bẹ, ẹlẹ́sìn àbáláyé wa, ẹlẹ́sìn àbáláyé làwọn. Ṣùgbọ́n fẹ̀yìn tí ẹ bá ẹ̀sẹ̀ ń wò wá fún ìgbà àkọ́kọ́, ohun tá a máa ń gbéyẹ̀wò òun náà làwọn nǹkan tá a jogún bá lọ́wọ́ àwọn baba ńlá wa. Kéèbó tó dé, ìran Yorùbá ti ń wẹ̀wù àti ń daṣọ, aṣọ táwa ń dáńgbà náà rèé. Kéèbó tó dé, ìran Yorùbá ti ní kété tí wọ́n fi pọnmi kan tó kó bọ́kẹ̀tì dé, àti ní ìsásùn tá a fi ń sebẹ̀ kí wọ́n tó kó aluminium pọ́ọ̀tì dé, tó jẹ́ pé ìsásùn wa bá àgbọ́bẹ̀ inú ẹ̀ kaná fódìdí ọjọ́ 3 kò ní kan. Ẹ̀yin ẹ gbìyànjú ọbẹ̀ inú páànù tẹ́ǹsì lónìí, ẹ̀yin ẹ kọ́fà rẹ̀ bí ọ̀bá nìkan kílẹ̀ ò tó mọ́. Tá bá ti wá ń sọ̀rọ̀ nípa ìṣẹ̀ṣe, ó ní bá a ti ṣe àwọn nǹkan tó jẹ́ nǹkan àmúṣagbára, àwọn nǹkan tí wọ́n ń lò fún ìwòsàn, jáwéjágbò làwọn. Náà ò bàbá, mo fẹ́ ká sọ̀rọ̀ nípa igi kan tí wọ́n ń pè ní igi àsúnrín. Mo fẹ́ ká sọ̀rọ̀ nípa igi yìí.
Ẹ ṣeun bàbá. Ṣáájú ohun gbogbo, mo kí gbogbo ládéládé nílùú yìí, mo kí gbogbo lóyè lóyè, mo kí ọkùnrin, mo kí obìnrin, mo kí oṣó ìlú yìí, mo kí àjẹ́ ìlú yìí lẹ́ẹ̀kan sí i. Mo kí ọba wa ògbóni àgbáyé, kábíyèsí o. Bàbá mi, ẹ má bínú, bó ṣe yẹ ká ṣe nìyẹn, torí ìka tó bá ti tọ́ sí mú òun
la fi rè mú. Bẹ́ẹ̀ ni.
Igi àsúnrín tẹ́ béèrè lọ́wọ́ mi yìí, ó jẹ́ igi tó lágbára nínú igbó. Ọ̀pọ̀lọpọ̀ àwọn awo míì gan ò lè mọ̀, bẹ̀tẹ̀ ó dá wa lójú dáadáa, torí bàbá tó bí mi lọ́mọ ìṣẹ̀ṣe ló ń ṣe. Àti kékeré, ọjọ́ kan èmi pẹ̀lú bàbá mi wà ní oko.
À ń lọ sínú igbó, à ń wá àwọn nǹkan kan kiri. Mo wá rí i pé daddy mi náà fẹ́ lọ yẹ egbò nídìí igi àsúnrín. Mo wá bi bàbá léèrè pé, bàbá, bí ibi tí igi yìí wà ṣe jẹ́ aginjù tó, mi ò rí igi kankan ní environment ibi tí igi yìí wà, gbogbo àyíká igi yìí ó sì mọ́. Mo ní ta lẹni tó wá ro oko sí igi nínú igbó? Daddy mi ní pé ẹnikẹ́ni ò roko fún o, pé igi àsúnrín jẹ́ igi tó ní agbára, pé egbò kégbò tó bá fi ẹnu kan egbò ẹ̀, irú igi bẹ́ẹ̀ á sì gbẹ dànù. So igi yìí jẹ́ igi tó ní agbára sà. Ọ̀nà tá à ń lò gbà ó pọ̀. Àkọ́kọ́ nínú àwọn ìrìn àjò ọ̀nà tá a máa ń lo igi gbà, gẹ́gẹ́ bí àlàyé tí mo ṣe fún yín pé egbòkégbò tó bá fi ẹnu kan egbò ẹ̀, irú igi bẹ́ẹ̀ á sì gbẹ dànù. A máa ń lò ó fún iṣẹ́ back to sender, bàbá.
Èyàn arébi àbí adábí padà fún níbi.
Bẹ́ẹ̀ ni sà, adábí Padà sórí oníbi, arébí dànù kúrò lórí èèyàn. A máa ń lo egbò igi yìí fún. Tá a bá ti rí egbò igi yìí, bàbá, á lọ sínú odò tó ń sàn, omi ló ń jẹ́ bẹ́ẹ̀. Á lọ sa akọ òkúta méje, bàbá. Á lọ síbi àárín igbó, á wá igi ọ̀pẹ tó bá dá nìkan dúró, á bẹ̀rẹ̀ sí sọ òkò ìlú ọ̀pẹ yìí lẹ́yọ kọ̀ọ̀kan, bàbá. Nínú méje tá a kó lọ́wọ́ yẹn, tá a bá sì ń sọ lẹ́yọ kọ̀ọ̀kan, eléyìí tó bá ti tọ̀ wá wá, tá a bá ti jù sí èdè báyìí, àwọn Yorùbá máa ń sọ pé òkò tá a bá sọ mọ́pẹ́ lọ̀pẹ́ máa ń sọ mọ́ ni, bàbá.
lọ̀pẹ́ Mm.
Tó bá ti jẹ́ ẹyọ mẹ́ta péré tàbí mẹ́rin ló wá ṣiṣẹ́ tàbí táwa dúró sí tó fẹ́ bà wá, táwa fọgbọ́n dọ́jì ẹ̀, bàbá, òun la kó, òun ló wúlò fún iṣẹ́ tá a fẹ́ ṣe pẹ̀lú egbò igi àsúnrín yẹn. Tá a bá ti mú pẹ̀lú àwọn kankan tí mò ń wò yìí, bàbá, tá a bá papọ̀, tá a bá ṣe ọṣẹ yìí, bàbá, bí oṣó ilé bá perí ẹ níbí, bàbá, àwọn Yorùbá ní pé igbe rárá òun làrá máa ń ké wọlé. Igbe rárá ni.
Igbe rárá.
Bó jẹ́ àjẹ́ ilé ni, bó jẹ́ èmèrè ayé, kódà kó jẹ́ babaláwo, kódà kó jẹ́ oníṣègùn, kó jẹ́ wòlíì, kó jẹ́ àfáà, bàbá.
Ni wọ́n ń sàsí ẹni yẹn.
Ló ṣàṣírò ẹni yẹn, bàbá, orí ara ẹ̀ ní òfin gbé o.
Kábíyèsí Ọlọ́run.
Ohun táwa jogún bá ní tó dá mi lójú dáadáa. Ṣe gẹ́tì ọ̀rọ̀ mi sà?
Àgbọ́yé.
But before kémi tó ṣe ohunkóhun fún èèyàn sà, wọ́n ní bọ̀rọ̀ bá rú ni lójú, abilẹ̀ Léèrè wò, torí iṣẹ́ ìṣẹ̀ṣe yìí, wọ́n bí mi sínú rẹ̀ ní gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mo sọ ní ẹ̀ẹ̀kan yẹn.
abilẹ̀ léèrè. Lẹ́bàá pé kẹ́yìn ò bá fani gbólóhùn.
Bàbá. Bẹ́ẹ̀ ni sà, torí Onírúurú àwọn èèyàn ló wà, bàbá.
Sọ̀rọ̀ sókà àdìbò.
Mo sọ ní interview tó kọjá, mo ní ẹlòmíín wà sà.
Ó ní ọ̀nà tí nǹkan gbà ṣiṣẹ́ lára kálukú.
Ó ní ọ̀nà tí nǹkan gbà ṣiṣẹ́ lára oníkálukú.
Bẹ́ẹ̀ ni.
Ó dẹ̀ ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run gẹ́gẹ́ bí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn míì tó bá ń wò mí ní àṣálẹ̀ yìí, ọ̀pọ̀lọpọ̀ ló ń dúpẹ́ tó ń jẹ́rìí sí agbára Ọlọ́run. Èmi ò kì í ṣe Ọlọ́run o, ṣùgbọ́n ohun tí mo mọ̀ tó dá mi lójú ni pé ìṣẹ̀ṣe yìí sà, mo nígbàgbọ́ nínú rẹ̀ ju ohunkóhun lọ sà, pé ewé ń jẹ́, egbò ń jẹ́.
Ohun tó bá dáni lójú kì í kọ́ni létí.
Bẹ́ẹ̀ ni sà.
Ọ̀rọ̀ tó sojú ló farasin.
Torí wọ́n bí mi sínú rẹ̀ ni mo gbọ́njú ba lọ́wọ́ bàbá mi ni. Òun lohun tí mo mọ̀ tí wọ́n bí mi sínú ẹ̀, tí mo mọ̀ ọ̀tún, tí mo mọ̀ òsì ẹ̀ sà.
Kí n tó béèrè béèrè míì tí ń jà lọ́kàn mi, ọ̀pọ̀ fẹ́ béèrè béèrè lọ́wọ́ yín bàbá ti parí ètò. Ẹ bá ń sọ nọ́mbà yín táwọn èèyàn lè pè yín sí, tí ìṣe pẹ́ lómìn ní ó gbé tó jẹ́ pé yín lẹ́gbẹ̀ẹ́ ni o.
Bàbá ní agbára Ọlọ́run, ẹnikẹ́ni ò ní gbọ́n nọ́mbà ti tèmi fún àǹfààní àwọn tó ti pè mí tẹ́lẹ̀ rí. Nọ́mbà èmi, Àràbà Ògbóni Àgbáyé, ọba ìṣègùn, tó jẹ́ WhatsApp nọ́mbà mi, òun lélẹ́yìí: 08102879328. Lẹ́ẹ̀kan sí, 08102879328. Ní agbára tí Ọlọ́run tó dá ayé àti ọ̀run, bí ẹ bá pè mí ní gbàkúrúgbà, èmi fúnra mi náà ní gbé, tí màá sì dá yín lóhùn, tí Ọlọ́run ọba ó sì fi gbogbo àṣírí ìrìn àjò ayé yín, tí ó sì fún mi ní solution lórí rẹ̀.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti gbọ́ lẹ́nu ọba ìṣègùn, nọ́mbà wọn náà lélẹ̀ lẹ́ẹ̀kan sí. Ẹ̀yin tó bá jẹ́ pé òkè òkun lẹ ti fẹ́ pè é, fi +234 sí, +234 810 287 9328, +234 810 287 936 28 9328 náà lọ parí ẹ̀.
Bẹ́ẹ̀ ni, bàbá.
Bàbá.
Yes sir.
Ẹni àmọ́ lo egbò kínní yìí pẹ̀lú àwọn nǹkan kan láti ṣe àríbi adábi padà fóníbi táwọn onígẹ̀ẹ́sì ń pè ní back to sender.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni sà. Bẹ́ẹ̀ ni sà. Tó jẹ́ bí back to sender, bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, torí àwọn Yorùbá sọ̀rọ̀ kan sà.
Kí náà sọ?
Wọ́n ní ẹni tó bá ń dára fún, kó má dúró lásán.
Bẹ́ẹ̀ ni.
Ẹni tó bá sì tún wà ní ìṣòro sà, kó gbìyànjú láti gba oko aláwo rẹ̀ lọ láti rí solution sí ìṣòro tó ń dojú kọ. Ìrìn àjò ìgbàlà yìí náà ni mo mú wá ní àṣálẹ́ yìí sà.
Ok, now lẹ́yìn àríbi adábi padà fóníbi, kí làwọn nǹkan tá a tún lè lo egbò yìí fún?
Ẹ ṣeun, bàbá mi. Egbò tá à ń sọ yìí, egbò igi àsúnrín yìí sà, Ó yẹ kí n ṣàlàyé àwọn ọ̀rọ̀ kan ní ẹ̀ẹ̀kan yẹ, torí wọ́n lè rí àwọn tó jẹ́ bí àwọn awo tí ò yéyé dáadáa. Tó bá fẹ́ lọ wa egbò igi yìí, èèyàn ò lè dédé lọ sídìí igi náà kọ́kàn dédé mú àdá lásán pé òun fẹ́ máa gé egbò igi yìí, bàbá. Bí èèyàn bá dánwò, bí bá bojú bá dánwò, ọrùn ó wọ̀. Ká tó lè ṣerú ẹ̀, bàbá, ó ní bá a ṣe máa ń ṣe, ó ní ohun tá a sọ. Ìyẹn àkọ́kọ́. Ìkejì ni pé a gbọ́dọ̀ mú ẹran dání, akọ ẹran tó jẹ́ gẹ́gẹ́ bí òbúkọ. Bàbá ti di òbúkọ yìí lọ́wọ́ tá a di lẹ́sẹ̀, bàbá, òun làwa ó jù sí igi yìí ní agbára tí Ọlọ́run. Ọwọ́ kan tá a bá fi jù sí ìdí igi yìí, gbogbo ẹ̀jẹ̀ ara òbúkọ yìí á sì gbẹ dànù. Torí bí èèyàn ò bá ṣe bó ṣe bá ṣe ń sọ yìí, bàbá, bí èèyàn bá mú àdá lásán tó bá lọ ń yẹ egbò igi yìí, bàbá, irú ẹ̀dá bẹ́ẹ̀ kò sí agbára tó wù tí ìbá ní láyé, kò lè mọ́jọ́ ọjọ́ kejì. So ọ̀rọ̀ tí mò ń sọ yìí yóò yé ọ̀pọ̀lọpọ̀ àwọn awo tó wá jẹ́ bí àwọn bàbá fún wa, tó àwọn náà ń go through ìrìn àjò tí wọ́n gbọ́ gbogbo nǹkan program tá a ṣe lálẹ́ yìí.
Kí ni nǹkan tá a tún lè lo egbò àsúnrín fún?
Ẹ ṣeun, bàbá mi. Ní ìdàkejì, egbò igi àsúnrín, ó jẹ́ egbò tó ní agbára gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan. Ọ̀nà kejì tá a tún lè lò ó fún ni pé a tún máa ń lò ó fún ẹ̀yọ́nú àwọn àgbà.
Ìyẹn dàbí aṣínà.
Aṣínà tó ń jẹ́ gẹ́gẹ́ bí àṣíríbò. Ọ̀nà tá a lè ló gbà, tá a bá ti rí egbò yìí wà, torí tá a bá ń lọ sídìí igi yìí, a máa ń wa egbò yẹn tó máa ń pọ̀, torí kò ń ṣe gbogbo ìgbà kọ́ lè yẹn ó máa ra odidi ẹran tí ó máa gbé lọ ìdí igi. Bẹ́ẹ̀ tá a bá ti fẹ́ lọ, á mú àwọn, máa káwọn ọmọ mi dání, á wa egbò igi yìí ó pọ̀ tá a lè máa rí lò, torí ẹlòmíì ẹ̀ back to sender ní ó bá wa. Ẹlòmíì wà tó jẹ́ pé ẹ̀yọ́nú àwọn àgbà lòun ó bá wa. So ìlànà kejì tá a lè lo egbò igi fún gẹ́gẹ́ bí ẹ̀yọ́nú àwọn àgbà òun ni wípé tá a bá ti rí egbò igi, bàbá, ewé kan wà tí àwọn Yorùbá máa ń pè ní olóbòtújẹ. Ìyẹn làpálàpá ni àwọn ẹlòmíín mọ̀ sí. Tí a bá ti rí ewé yìí, bàbá, á wá funfun ẹ̀, á wá pupa ẹ̀. Ewé kan wà tí wọ́n máa ń lò nílẹ̀ Yorùbá tí wọ́n bá fẹ́ joyè, tí wọ́n ò bá rí ewé yìí, bàbá, kò tí pé.
Ewé àkókò.
Ewé àkókò. Ẹ ṣeun, bàbá mi, ẹ kú làákàyè. Tí a bá ti rí ewé yìí, á wá ẹ̀kọ́ alẹ́ pẹ̀lú àwọn nǹkan kan bíi méjì.
Kì í ká mọ̀ tù tán.
Bẹ́ẹ̀ ni bàbá, torí wọ́n ní ohun tí mo mọ̀ tẹ́yin ò mọ̀, òun ni business sà.
Ká má tù tán.
Ohun tẹ́yin mọ̀ tẹ́mi ò mọ̀, òun ni business lọ́dọ̀ yín. Ṣe gẹ́tẹ̀ rọ mi sà? So tá a bá pa àwọn nǹkan yìí pọ̀, bàbá, kò sírú ohunkóhun tó wù wù tí ìbá máa ṣẹlẹ̀ sírú ẹ̀dá bẹ́ẹ̀, bàbá, bóyá ó ń ṣiṣẹ́ ni o, bóyá nǹkan ò jọra tó bó ṣe yẹ kó rí, àbí bóyá gbogbo ọ̀nà tó ń tọ̀ ń bàjá kulẹ̀ pàdé, ní agbára Ọlọ́run tó dá ayé àti ọ̀run, bàbá, tó bá ti bẹ̀rẹ̀ sí ń lo iṣẹ́ yìí ní agbára tí Ọlọ́run tó dá mi lójú.
Àbí ọ̀nà dí, àbí nǹkan ta kókó mọ́ra wọn.
bàbá, dí gàgà, ọ̀nà dí gàgà, Bàbá, ọ̀nà ó là.
Lágbára Ọlọ́run. Kó tó di pé màá yọ̀ǹda yín, ẹ bá ń pe nọ́mbà yín fáwọn èèyàn lẹ́ẹ̀kan sí i.
Nọ́mbà èmi ọba ìṣègùn náà kan sí òun nìyí: 08102879328. Fún àǹfààní àwọn ẹlòmíì tí ò tí ì gbọ́ lẹ́ẹ̀kan sí, tó jẹ́ bí WhatsApp nọ́mbà mi náà, òun nìyí: 08102879328. Ní agbára tí Ọlọ́run, mo wúre fún yín tọkàntọkàn. Ojú tẹ fi ń wò wá ní àṣálẹ́ yìí ò ní fọ́.
Àṣẹ.
Etí tẹ fi ń gbọ́ wa ò ní di.
Àṣẹ.
Ọwọ́ tí ẹ fi ń tẹ fóònù tí ẹ fi ń wò wá, àbí bóyá ẹ fi ọwọ́ tẹ fi ń ṣiṣẹ́ ní àti àkókò yìí lọ, ọmọláyé ò ní kó ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ sí yín lọ́wọ́.
Àṣẹ.
Àlàáfíà ayé yín kò ní di fíafíà o.
Àṣẹ.
Bàbá, mo wúre fún yín tọkàntọkàn, iléeṣẹ́ yín ò ní jóná.
Àṣẹ.
Gbogbo ìlàkàkà yín lórílẹ̀‐èdè Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá wa yìí, bàbá mi, kò ní já sásán.
orílẹ̀-èdè Yorùbá, kò sí nǹkan tó kẹ̀kẹ́ kan Nàìjíríà. Àṣẹ.
Bí ayé bá pèrò yín lọ́sàn-án, bí wọ́n bá pèrò yín lóru, Ọlọ́run tó dá ayé àti ọ̀run àtàwọn tọ́lọ́run gbélé ayé lọ́wọ́, bàbá, wọn máa gbè yín níjà.
Àṣẹ.
Ẹ ṣeun, bàbá mi, lẹ́sẹ̀ yóò mọ tẹ̀síwájú.
Àṣẹ. Ẹ bá ń kílé.
Lẹ́ẹ̀kan sí kí n tó máa lọ, mo wúre fún gbogbo ibi tẹ́ ti ń gbọ́ wa ní àṣálẹ̀ yìí. Láti àṣálẹ̀ yìí lọ tí ẹ ti ń gbọ́ ohùn lẹ́nu èmi ọba ìṣègùn Àràbà Ògbóni Àgbáyé, mo wúre fún yín pẹ̀lú ẹnu àṣẹ. Láti èní lọ, gbogbo ọ̀nà tẹ́ ń tọ̀ tẹ́ ti ń bàjákulẹ̀ pàdé, ó yá, ẹ máa kọjá lọ bẹ̀ láti àkókò lọ, kẹ́ ẹ lọ bẹ̀rẹ̀ sí í ṣe rere.
Àṣẹ.
Ẹ ò ní gbọ́jọ́ lọ́jọ́ lọ o.
Àṣẹ.
Torí tómi bá ti balẹ̀, omi máa nípa ni. Ẹ ó nípa sówó, ẹ ó nípa sọ́mọ, ẹ ó nípa sálàáfíà.
Àṣẹ.
Torí ọwọ́ ọmọdé kì í káge òṣè, ọwọ́ ọmọdé kì í káge gígùn, ọwọ́ ọmọdé kì í káge àràbà, ọwọ́ ayé ò ní ká yín.
Àṣẹ.
Èyí tí mo sọ fún yín lónìí, olúgbòhùn ayé yóò gbóhùn ẹnu mi ṣàṣẹ.
Àṣẹ.
Olúgbòhùn ọ̀run yóò gbóhùn ẹnu awo ṣàṣẹ.
Àṣẹ.
Á rí bẹ́ẹ̀, àṣẹ bẹ́ẹ̀.
Àṣẹ.
Ẹ ṣé gan. Ó dìgbà kan náà.
Ẹ ṣé púpọ̀. Ó dàbọ̀. Láì dènà pẹ̀lú torí àkókò wa.
Because kò sábí ọ̀fun ò sí o, ojoojúmọ́ ní gbẹ́bọ̀, ibi ò sì mọ̀ pé ó kan ò sí nlé, bójúmọ́ bá ti mọ ibi a máa pa ni.
Averagely, a máa ná ₦135,000 lóṣù kan péré, that is ₦1,620,000 lọ́dún kan. Síbẹ̀ awọ òsì tó kájú òlù, owó ìpápánu ọmọ iléèwé ò tí ì sí ń bẹ̀ o, owó ọkọ̀ ò sí ń bẹ̀, tàbówó ọ̀kadà, tàbówó epo mọ́tò, owó recharge card àti owó nǹkan pẹ́pẹ̀pẹ́ kan. Bẹ́ẹ̀ ni n ò sí owó bàtà pẹ̀lú owó aṣọ mọ́ o, àbámọ́rin òwò káàkiri ni. Owó ilé tá a háyà fáwa tá a sì ń yálé gbé, owó náńkọ́ tí wọ́n kàn ń bu owó lù wá ẹni o. Bákan náà ni owó bàbá àgbàlagbà ìbáwa bọ́ìsì náà wà gọ́gọ́, ìyẹn náà ò tí ì sí ń bẹ̀ o. Bá a ti ń na tí gbogbo ọdún fi ń yípo nìyí o, a sì ń dàgbà sí i lójoojúmọ́, kò ní yẹ̀ ọ́ láyẹ̀. Ọjọ́ ogbó ń súnmọ́ wa díẹ̀ díẹ̀. Sí àwa náà ò ní tọ̀ nǹkan ìgbádùn kan?
Sáwa náà ò ní tọ̀ nǹkan gbádùn kan wò làkàtókò láyé ni. Kì í sẹ́nu ọ̀bọ nìkan lè wùrà ti dùn, ó dùn lẹ́nu, ó yẹ kó dùn lẹ́nu agílíntì tiwa náà. Now, kí ni campaign tí èmi Àkàndá ní a máa launch lónìí? Nígbà tí àwọn táwọn olóṣèlú, nígbà tí wọ́n bẹ̀rẹ̀, àbí nígbà tí lọ́dún tí a ṣe Operation Fọ̀lúmọ́, tí ìjínigbé àwọn Fúlàní tọ́ka sí àrà níbi ọdún 2 sẹ́yìn tá a ṣe Operation Fọ̀lúmọ́, lẹ́yìn ẹ̀ ni Àmọ̀tẹ́kùn hù jáde lọ́dún bíi 2 sẹ́yìn náà ni. Ìgbà tí Àmọ̀tẹ́kùn hù jáde, gbogbo ọmọ Yorùbá ló support ẹ̀ nílé, lóko, lódò, lẹ́yìn odi pé a ètò ààbò ilẹ̀ Yorùbá yóò rú gọ́gọ́. Nígbà yẹn, Ìbà Gani Adams, Ààrẹ Ọ̀nà Kakanfò, tolórí tẹlẹ́mù ní ń pè é, "Ààrẹ, ẹ jáde, ààrẹ, ẹ jáde." Ààrẹ ò jáde. Ohun tí ààrẹ ń sọ ni wípé àwọn ń dúró kálàfin ó sígun fún àwọn. Ibà ò jáde títí tí àwọn Àmọ̀tẹ́kùn tí wọ́n fi launch ẹ̀ tán fi bẹ̀rẹ̀, kó tó di pé àwọn ìjínigbé yẹn ọ̀rọ̀lẹ̀ díẹ̀ nígbà yẹn. Lórí ọ̀rọ̀ Yorùbá Nation, ó yẹ kí ibà ó jáde, ibà ò jáde. Ìjínigbé ó ń lọ everyday. Inú sitting room l'Ààrẹ Ọ̀nà Kakanfò tiwa ló ti ń campaign tiẹ̀. Wọ́n ń pààyàn, Fúlàní ń dáná sunlé. Inú sitting room làárẹ̀ ti ń analyse ọ̀nà tá a lè gbé gbà. Ṣénu ilé la lè jókòó sí tá a ti ṣẹ́gun ẹ tí ń bẹ́nu gbó? Ṣénu ilé náà là wà tá a ti sọ pé káwọn tí ń dáná sunlé, tí wọ́n ń gbẹ̀mí èèyàn yìí, kí wọ́n stop ẹ̀? Bóun náà ṣe fẹ́ stop ẹ̀? Lèmi Àkàndá ṣe wá ní bá a bá fi ní jóyè àwòdì tá a bá lè gbádìí ẹ, bó bá jẹ́ àwọn ìlú tó lámì tó lápani, tó bá jẹ́ àwọn ìlú òkè òkun ni, bọ́n bá ti fi wọ́n jóyè kan tí wọn ò lè perform duty wọn, wọ́n á máa kọ̀wé fipò ọ̀hún lẹ̀. Ó tó àkókò fáàrẹ Ọ̀nà Kakanfò, bí ọba ti jáde lórúkọ Yorùbá, kọ́dẹ̀ gbé ipò Ààrẹ Ọ̀nà Kakanfò lẹ̀, ká mọ̀ wípé kò sáàrẹ Ọ̀nà Kakanfò ńlẹ̀ Yorùbá, because ogun ni wọ́n fi máa kíkanjú, akíkanjú ni wọ́n fi ń jàre Ọ̀nà Kakanfò. Lóòótọ́ làwọn MKO Abíọ́lá kì í ṣe jagunjagun, olóṣèlú ni wọ́n. Ládòkè Akíntọ́lá kì í ṣe jagunjagun, olóṣèlú ni wọ́n. Ṣùgbọ́n tá a fi mọ Ìbà Gani Adams ni pé jagunjagun ni, because ipa tó kó lórí ọ̀rọ̀ June 12, òun ló jẹ́ ká mọ olóyè Gani Adams títí dòní. Ìbá tí wàá ń jẹ́ kó yé wa wípé ó yẹ Ààrẹ Ọ̀nà Kakanfò ti di decoration lásán. Tí ó bá lè join wa fún Yorùbá Nation, ó lè pariwo fún restructuring, ṣùgbọ́n àwọn onísùnmọ̀mí tí wọ́n ń dáná sunlé, tí wọ́n ń gbẹ̀mí àwọn èèyàn yìí, tí.
Tíba ò bá lè jáde, ìyẹn ò sáà kì í ṣe tòṣèlú. Ojú ogun la ti rí olórí ogun. Tíba ò bá lè jáde, ó better ká pawódà ká táwo ṣe. Kò pọn dandan kó jóyè àjẹrọrùn. Ibà lè fi ipò tó wà á lẹ̀ gẹ́gẹ́ bí Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, because nǹkan bá ń lọ bó ṣe ń lọ yìí, tá a rí pa ààrẹ níbì kankan, tá a bá fi solve problem yìí fúnra wa, a máa render ipò Ààrẹ Ọ̀nà Kakanfò useless, torí pé àkókò joyè ó sàn ju mo joyè ẹnu mi ò kálù lọ. Orílẹ̀-èdè Yorùbá ti sún kàn gírí, ilẹ̀ Yorùbá ti sún kàn gírí. Yorùbá sì ní bá a bá léwúrẹ́ kàn gànà, kò sí nǹkan méjì, yọ padà wá buni jẹ́. Ilẹ̀ Yorùbá ti wà nínú dààmúdààbò. Mọ́dẹ̀ tó ní kí n sọ fẹ́yìn èèyàn, gbogbo ọmọ Yorùbá, ojú tì yín, kò lóbó wọ̀ ọ́. Láti ọ̀la sọ́túnla lọ, Haúsá Fúlàní ò ní kó àlùbọ́sà wọ ilẹ̀ Yorùbá mọ́. Ìkéde tí wọ́n ṣe láàárọ̀ yìí ni wọ́n ní tíjọba àpapọ̀ bá ti wá nǹkan ṣe sí wàhálà tí ń ṣẹlẹ̀ ní South. Èmi ọmọ bíi tá a ti ń pa Haúsá o, tá a ti ń pa Fúlàní o. Meanwhile, àwọn ni wọ́n ń pa wá o, àwọn ni wọ́n ń jí wá gbé tí wọ́n ń gba ransom. Wọ́n sì tún láwọn ò nísinmi nílẹ̀ Yorùbá, wọn ò mọ̀ páwọn ò tí ì rí nǹkan kan. Mọ̀rìwò lásán wọ́n rí tí wọ́n fi ń pariwo. Wọ́n wá ní àwọn ti ṣèpàdé. Kọ́lọ́njẹ́ rí fídíò yìí o. Wọ́n wá ní àwọn ti ṣèpàdé. Àbájáde ìpàdé àwọn ni pé bí wọ́n ṣe ṣe ń jò ní tí wọn ò kó tòmátì kó ata wá mọ́, òun náà ni wọ́n tún ṣe lé, ṣùgbọ́n àwọn oní àlùbọ́sà nìkan ni. Ojúmọ̀ ń rí nǹkan o. Ṣé ẹ rí tẹ́ ẹ kó wá sí? Ọlọ́run ṣe mo rí o. Nǹkan nílé PMB tí mo ti ṣe program lénìí ni. Ok.
After full deliberation by the executives of the National Association of Onion and the failure of government to respond to our cry, we have hereby reached the following decision. One, we are calling on the state and federal government to restore law and order in the state. And we are calling on the good people of the southern part of Nigeria to live with the Hausa community in peace, as we are only there for our lawful businesses.
Láíláí. Láíláí.
We also call on state government to collaborate with federal government to set up a committee to investigate the incident that leads to the loss of life and properties of the Onion Association members.
Committee wèrè wo? Táwọn ẹni ní làákàyè.
Furthermore, if the government fails to adhere to what we are saying, we are shutting the supply of onion to the entire South by Monday, the 7th of June, 2021.
Àárọ̀ yìí. Àárọ̀ yìí nìyẹn.
And there will be no truck that will be offloading onion by 12 midnight on the 10th of June, 2021 on Friday. Thank you and God bless you all.
Ṣé ẹ ti rí pójú tìran Yorùbá? Ojú tì yín kò ló bọ̀wọ́. Ẹ lè dá àlùbọ́sà lásán gbìn. Ẹ ń dúró dàwọn ará òkè ọya kẹ́ ẹ tó sebẹ̀, ìtìjú ńlá gbáà ni. A lè dáta lásán gbìn bá a ṣe pariwo tó nígbà tí wọ́n kọ́kọ́ campaign, nígbà tí wọ́n kọ́kọ́ stop láti máa kó ata wá, pé kẹ́ ẹ gbin ata sẹ́gbẹ̀ẹ́ lé, sáyìíká lé, kẹ́ ẹ dáko ata kọ́pọ̀ rẹpẹtẹ. Now, àwọn ọ̀gá yín láwọn ò ní kó àlùbọ́sà wá mọ́ o. Ẹjẹ́ àti ẹ̀ wò ó, bóyá tá a bá jẹ àlùbọ́sà a máa kú. Ẹjẹ́ àwò ó pé bóyá tá a bá jẹ àlùbọ́sà à ní jẹun mọ́.
Ẹ jẹ́ á gbìyànjú láti gbin àlùbọ́sà wò, bóyá kò ní hù nílẹ̀ wa. Ẹ jẹ́ àjọ mọ̀ bí wọ́n bá ní pápá aláwọn ibi tó jẹ́ pápá níbi tó jẹ́ ọ̀dàn nílẹ̀ Yorùbá. Àìmọye ọ̀dàn ní Ọ̀yọ́ Aláàfin, lọ́dọ̀dọ̀ ọba, lọ́dọ̀gbọ́mọ̀ṣọ́, lọ́dẹ́lọrin, máa lọ sọ́nà Gbòho, máa lọ sọ́nà Kìṣí mọ́ Gbòho. Ọjọ́ wo nìran Yorùbá tó fẹ́ bọ́ kù nínú à ń dìpẹ́ǹdì láwọn ará òkè ọya? Sódìgbà tí wọ́n bá fi májèlé sí nǹkan tí wọ́n ń kó wá fún yín. Sáà láwọn èèyàn tó lè kówó lẹ̀ fún iṣẹ́ àgbẹ̀ bíjọba ò bá tiẹ̀ kó lẹ̀, because ẹ̀yin lè má mọ̀, èmi mọ̀ wípé àwọn tí wọ́n ń bẹ nílé ìjọba ní ìṣòro lọ́wọ́, wọn ní pírọ́blẹ́mù lọ́wọ́ tí wọ́n ń takù. Ǹjẹ́ ẹ mọ̀ wípé a máa ní oṣù tí wọn ò kí ń rí nǹkan kan pín látàbújá gẹ́gẹ́ bí allocation? Ǹjẹ́ ẹ tiẹ̀ ronú sí wípé tí wọ́n ń pín láwọn àsìkò kan kì í tó pín? Lẹ́yìn tán bá ti san salary tán, nǹkan kò ní ṣẹ́kù mọ́. Do you know? Torí pé mi mọ̀ ni mo ṣe máa ń sọ ní gbogbo ìgbà pé mùsùnmùsùn Nàìjíríà ti tán, wàsàwàsà ló kù. Torí pé mo mọ̀ ni mo ṣe máa ń sọ wípé kò sẹ́ran nínú ọbẹ̀ Nàìjíríà mọ́, àsámẹ́gun ló kù tá nǹkan yín mọ́. Ojú tì wá o, Haúsá ń tírẹ́tì wa pẹ̀lú àlùbọ́sà lásán. Bẹ́yìn bá wá jọmọ ọkọ bíi tèmi, ẹ̀ bá kọ àlùbọ́sà sílẹ̀ títí dìgbà tá a fi rọ́nà àbáyọ sí níbòmíì yàtọ̀ sókè ọya. Ṣùgbọ́n mo trust yín, ibi tẹ́ ẹ yọ máa lè dé, ẹ̀ tún rà lọ́la. Mo trust yín, ẹ̀ tún sọ pé kí gọ́ọ̀mẹ̀ntì ọba yín yanjú ẹ̀ kí wọ́n lè máa káta kó àlùbọ́sà wá. Àwọn tí ń pa wá láwa là ń pa wọn. Mi mọ ibi tí wọ́n ti pa Haúsá alálùbọ́sà o, bóyá lójú oorun àbí lójú àlá, àbí wọ́n pa wọ́n lápapò tá a dẹ̀ mọ̀. Wọ́n ní wọ́n ń pa àwọn tí ń ta àlùbọ́sà. Níbo ni wọ́n ti ń pa wọ́n nílẹ̀ Yorùbá? Wọ́n ní nílùú Ṣàgámù lọ́wọ́lọ́wọ́ báyìí, rògbòdìyàn ti ń ṣẹlẹ̀ ńbẹ̀. Bíjọba Buhari ṣe fẹ́ kó máa ṣẹlẹ̀ káàkiri ilẹ̀ Yorùbá nìyẹn. Kájọ mọ́ nísinmi fi ṣe bẹ́ẹ̀ lọ́dọ̀ wa nìkan ní tẹ́lẹ̀, ẹni àmọ̀rí ìbá àkulẹ̀ pé tẹ́lẹ̀ ẹjẹ́ àjọ pín kọ́kárí. Ohun tí Buhari ń fẹ́ náà ni wípé kò fẹ́ kù lórí ipò yẹn ní 2023. Ẹ ti ń gbà wọn Haúsá kọ̀ọ̀kan, Fúlàní kọ̀ọ̀kan tí wọ́n ti ń sọ jáde. Títọ́ bá rọrùn ni àwọn bá sọ pé kí Buhari ó wà ń bẹ̀ beyond 2023. Wọ́n ti wá mọ̀ wípé third term ò wà feasible. The only thing tán lè ṣe náà ni pé kí wọ́n wọ́ oríṣiríṣi ọ̀nà láti takú bẹ̀ tàbí kó gbéjọba fún Fúlàní. Bí mo ṣe ń gbọ́ nísìnyí náà ni wípé ìlú Ṣàgámù ó ti wà nínú hílàhílo. Bóyá àwọn agbègbè kan ń bẹ̀ ni o, ṣùgbọ́n ibi tí mo wà yìí náà ni mo ti ń rí kà. Mo sáà rí i pé now in Ṣàgámù. Ẹ jẹ́ kí ìran Yorùbá ó jí gìrì, ẹ jẹ́ á jí kúrò nínú oorun wa. Ọ̀rọ̀ ànábì kọ́ leléyìí, ọ̀rọ̀ Jésù kọ́ leléyìí, ẹ má kó papọ̀ mọ́ra wọn. Ẹ jẹ́ á gbé Jésù sẹ́gbẹ́ kan, ká gbé ànábì Muhammad sallallahu alayhi wa sallam, ká gbé wọn sí ẹ̀gbẹ́ kan. Ẹ jẹ́ á fèsì àwọn èèyàn yìí, ẹ jẹ́ á fẹ́rin gírin, ẹ jẹ́ á jẹ́wọ́ fún wọn páàkì ń sọ̀lẹ̀, páàkì ń sojo. Silent moving of a tiger is not a symbol of timidity. Yíyọ ẹkùn kìí ṣe tójó. Gbogbo ẹ̀yin ọkùnrin, ọmọkùnrin tí ń bẹ ní Ṣàgámù, mo trust yín, ẹ̀yin sọ̀lẹ́ bí àwọn ará Gàngàn.
Bí wọ́n bá pé wá, wọn ò gbọ́dọ̀ pé padà. Ẹ̀já fún níná fúnná, ẹ̀jẹ̀ fún ẹ̀jẹ̀. Bó ṣe gbà lásìkò yìí nìyẹn o. Ṣé ẹ gbàgbé mo fi ogun Mọdákẹ́kẹ́ àti Ifẹ̀ ṣàkàwé lánàá, wípé ó ní bí wọ́n ṣe dáwọ́ ogun nífẹ̀ẹ́, bọ́n ṣe dáwọ́ ogun Mọdákẹ́kẹ́. Mọ́sálásí ń dáwọ́ ogun, ẹ lè béèrè lọ́wọ́ àwọn tó bá wà ńbẹ̀. Ṣọ́ọ̀ṣì ń dáwọ́ ogun, gbogbo ẹlẹ́gbẹ́jẹgbẹ́ àtàwọn clubs ni wọ́n bu owó ogun fún láyé ìgbà náà. Ẹgbẹ́ mi 50,000, ẹgbẹ́ mi 30,000, ẹgbẹ́ mi 20,000, 50,000 ìgbà náà bíi 500,000 sí ni. Ni wọ́n fi ń ràkàrà, ni wọ́n fi ń rẹ̀pà, ni wọ́n fi ń rọ̀pá. Ọgbọ́n tá a tún lè dá lásìkò yìí náà nìyẹn o. That means ká gbìyànjú láti rora wa lágbára. Ojú lásán ò ṣeé ṣàìsùn, ojú lásán ò ṣeé ṣe wèrè. Èmi Àkàndá ò ní sọ́jù bẹ́ẹ̀ lọ. Nǹkan mẹ́ta náà la nílò: a nílò ọ̀pá, a nílò ẹ̀pà, a nílò oúnjẹ. Ìwọ ọmọ Yorùbá, tó bá túmọ̀ tí mo wíhun fún ọ̀tá wa, ò ní jèrè tìrantìran. Àkàndá, mò ń lọlé, yòókù tó dọjọ́ mi, ọjọ́ rí ọjọ́ mi ni wàá mọ̀, bọ́yọ̀ la, bọ́yọ̀ tún la, bọ́yọ̀ sẹ̀ tí ń bọ̀, bọ́yọ̀ sùn tí ń bọ̀. Ọlọ́run ọba nìkan ló mọ̀. Èmi ní plan fọ́la, Ọlọ́run ní plan fún mi, ọ̀la ní plan rẹ̀. Ẹ má gbàgbé láti like, kẹ́ follow page tẹ́wà yìí, Àkàndọ̀rọ̀ Awíkonko. Bákan náà, ẹwà Èdè Yorùbá TV, Ìkórìtà Kò Yé Mi, Òwe Yorùbá TV, Àṣà Yorùbá TV, Oríkì Yorùbá TV àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àti channel mi, Àkàndọ̀rọ̀ Awíkonko Live, Àkàndọ̀rọ̀ Awíkonko Live. Èdè àti àṣà Yorùbá ò ní parun, bẹ́ẹ̀ ni ò ní wọmi. Bẹ́ẹ̀ bá ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ bá mi sọ, já sọ̀rọ̀ lórí WhatsApp, +234 904 851 9362, +234 904 851 9362. Orílẹ̀-èdè Yorùbá ò ní dàrú, ó ń dàrú lọ́wọ́ o, kájọ tó ní o. Ìlú ẹnì kọ̀ọ̀kan wa yóò tòrò mẹ́nẹ́mẹ́nẹ́, ájú wa ṣe o.